Látàrí àwọn ìdìtẹ̀gbàjọba tó ń ṣẹlẹ̀ nílẹ̀ adúláwọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá lórílẹ̀‐èdè Burkina Faso, Mali, Niger àti Gabon tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, tí ẹ̀rù sì ti ń ba ọ̀pọ̀ èèyàn pé irú ẹ̀ náà yóò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá ikọ̀ ọmọ ológun 81 Division, ìyẹn Ọ̀gágun General Mohammed Takuti Usman, ó fà ti kìlọ̀ fún àwọn sójà, ó tó wọn kò gbọdọ̀ sí ìwà wo, wọ́n sì gbọdọ̀ lérò pé àwọn lè fipá gbàjọba tàbí rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fín. Lásìkò tí Ọ̀gágun Mohammed Takuti Usman tó ń bá àwọn iléeṣẹ́ ológun 35 Artillery Brigade tó wà lágbègbè Alámàlà ní ìlú Abẹ́òkúta yẹn nípínlẹ̀ Ògùn sọ̀rọ̀ lọ́jọ́rùú ní ọjọ́ Wednesday tí í ṣe 30 oṣù kẹjọ ọdún yìí ló máa ṣèkìlọ̀ fún àwọn ológun pé wọ́n gbọ́dọ̀ máa gba àṣẹ, wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn olórí láti orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu títí dé orí ọ̀gá ilé ẹ̀ṣọ́ ilé ààbò orílẹ̀-èdè yìí, ìyẹn Chief of Defence Staff, àti ọ̀gá àgbà sójà pátápátá, Ọ̀gágun Taoreed Abiodun Lágbájá. Ọ̀gágun Takuti Usman wá jẹ́ kó di mímọ̀ pé àwọn kò ní fààyè gba ìwàkiwà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ogun káàkiri ilẹ̀ adúláwọ̀ báyìí, tó sì ní kí gbogbo wọn ká lọ sọ ilé àgbéjẹmọ́wọ́ báyìí o.